Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ìkànnì yìí ó ní wọ́n ń pè mí tí wọ́n sì ń fi messages ránṣẹ́ wípé kí n bá wọn mú ọ̀rọ̀ tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, àti àrólé Oòduà, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ọ̀rọ̀ tí àwọn ọba yìí sọ nípa bí ilẹ̀ Amẹ́ríkà bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí, àwọn ikọ̀ afẹ̀míṣòfò, àwọn bandits tí wọ́n ń da àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Sokoto, bùbá wọn tó wà nípínlẹ̀ Sokoto, pé sẹ́mi ò ní mú ọ̀rọ̀ tí àwọn ọba yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí wọ́n wí wá ni. Ṣùgbọ́n àmọ̀ tí ń pe ọ̀rọ̀ yìí lówe, ọmọ tí ń láàró nínú. Sẹ́yìn náà ti gbọ́ wípé àdó olóró ìkọlù tílẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣe sí àwọn agbésùmọ̀mí nípínlẹ̀ Sokoto, bọ́ǹbù tí wọ́n jù, wípé ọmọ tún balẹ̀, ó balẹ̀ ní ìpínlẹ̀ Kwara, tó túmọ̀ sí wípé ìpínlẹ̀ Kwara náà fara gbá nínú ìkọlù náà. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí nígbà tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n fi síta nígbà náà wípé àwọn ti ṣetán o láti gbèjà orílẹ̀-èdè Nàìjíríà, láti dojú ogun kọ àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da àlàáfíà ìlú láàmú lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Jésù. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé nígbà náà wípé ìjọba ilẹ̀ Amẹ́ríkà wọ́n ní gbogbo tí ń ṣẹlẹ̀ rádaràda yìí, pé tẹ́ ilẹ̀ Nàìjíríà bá fáwọn láàyè tàbí táwọn bá lè dé sórílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn agbésùmọ̀mí yìí wọ́n wá gbígbà, wọ́n wọ̀ náà míì, wọ́n wà lù míì gbà lọ, tí wọ́n sì lọ jìnnàjìnnà nígbà táwọn bá bẹ̀rẹ̀ sí dojúkọ àwọn agbésùmọ̀mí, àwọn ajínipa ajínigbowó, àwọn gbẹ̀mígbẹ̀mí afẹ̀míṣòfò yìí. Ṣùgbọ́n ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà wọ́n ní irọ́ o, pé àwọn ò fẹ́ràn lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Amẹ́ríkà, wípé kórílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n fọ́ múlé wọn. Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ńgbà náà wípé kí ilẹ̀ Amẹ́ríkà ó wá ní o, kán wá bá ní dojúkọ àwọn agbésùmọ̀mí, àwọn bandits, àwọn gbẹ̀mígbẹ̀, àwọn akọ gbẹ̀mígbẹ̀mí afẹ̀míṣòfò tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, tí wọ́n ń dà láfíà lú láàmú. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ eléyìí tó wá ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Kérésì yìí, tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ju bọ́ǹbù, tí wọ́n ṣọṣẹ́, tí wọ́n ṣèkọlù sí bùbá àwọn agbésùmọ̀mí, àwọn alákatakítí tí wọ́n ń da àlàáfíà lú láàmú ní ibùba wọn tó wà ní ìpínlẹ̀ Sokoto. Ṣùgbọ́n tá a wá rí tá a tún wá padà gbọ́ ni wípé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sokoto yẹn kó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, kó tó wá di wípé ìjọba jáde sọ̀rọ̀ wípé ilẹ̀ Amẹ́ríkà ò ju bọ́ǹbù sípínlẹ̀ Kwara o, wípé ìjàsà ìkọlù tí ilẹ̀ Amẹ́ríkà ṣe sí àwọn agbésùmọ̀mí níbùbá wọn tó wà ní Sokoto, ìjàsà nǹkan ọṣẹ́ táwọn ṣe yẹn pé ní ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé àti ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù òní ọṣẹ́ ọ̀hún ńlọ́kàn ní ìpínlẹ̀ Kwara. Ní tó wá ń ya àwọn èèyàn lẹ́nu ní kàyéfì ni wípé bó o ní wọ́n ó ṣe ṣọṣẹ́ ní ilẹ̀ ní ìpínlẹ̀ Sokoto tí yóò tún wá kan àwọn tó wà ní ìpínlẹ̀ Kwara, pé sí ò jìnnà jù, wípé ẹyọ ọṣẹ́ ẹyọ kan ó ní ilẹ̀ Amẹ́ríkà tí ì ṣe yìí o, tí wọ́n bá wá dé tán finally ńkọ́, ṣé wọn ò ní pa gbogbo Nàìjíríà run gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ. Eléyìí tí wàá lágbára, tí wàá ń jẹ́ kàyéfì fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìbẹ̀rùbojo tí wàá wà lọ́kàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìkọlù tí àwọn ilẹ̀ Amẹ́ríkà, àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣe sí ibùba àwọn agbésùnmọ̀mí Àwọn apọmọlẹ́kúnjayé, àwọn kọfẹ̀jẹ̀wẹ̀ tí wọ́n ń da ìlú láàmú, tí bùbá wọn tó wà ní ìpínlẹ̀ Sokoto. Oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti wá ń fi èrò àti ìwòye tí wọ́n ṣọwọ́ sí wa, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí Gumi, lórí ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣe ìkọlù sí àwọn agbésùnmọ̀mí, àwọn ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n ń dàlú láàmú. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí pé Gumi ní gbogbo ìkọlù tí ilẹ̀ Amẹ́ríkà fẹ́ máa ṣe sí àwọn agbésùnmọ̀mí yìí pé kò lè dẹ́kun ìgbésùnmọ̀mí o, kò lè dẹ́kun wàhálà tó wà ńlẹ̀ o, pé kò í ṣe ilẹ̀ Amẹ́ríkà ló yẹ ká máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti máa bá ní dojúkọ àwọn agbésùnmọ̀mí. Pé òun ti ń pariwo ti pé kàkà tá a fi máa bẹ ilẹ̀ Amẹ́ríkà láti wá máa bá ní kojú àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló dé tá a lè bẹ àwọn orílẹ̀‐èdè míì bíi Pakistan, bíi Iran, bíi Palestine àtàwọn ìlú míì kọ̀ọ̀kan, ká bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ láti wá bá ní láti wá gbèjà wa dípò ilẹ̀ Amẹ́ríkà? Àti pé kì í ṣe tọ́kàn gan ni a fẹ́ máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o láti dẹ́kun àwọn agbésùnmọ̀mí, pé ìjókòó papọ̀, ìdúnàdúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí pé ló yẹ kí Nàìjíríà ó ra wọlé, kán pè wọ́n, kán bá wọn jókòó, kán bá wọn dúnàdúrà, pé kán béèrè tán fẹ́ gan, gẹ́gẹ́ bí Gumi bó ṣe ń sọ lẹ́yìn tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sọ̀sẹ́ sí àwọn agbésùnmọ̀mí, àwọn ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n ń da àlàáfíà ìlú, tí wọ́n ń dàrú. Oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń fèsì lórí ọ̀rọ̀ tí Gumi sọ. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ? Gẹ́gẹ́ bí àṣẹ ní kẹ́ ẹ fi èrò àti ìwòye tiyín kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa ní ààyè comment lórí ọ̀rọ̀ tí Gumi, lórí ọ̀rọ̀ tó sọ. Ọ̀pọ̀lọpọ̀ messages òun la ti gbà gẹ́gẹ́ bí ìwòye àti èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tí Gumi tó sọ yìí àti bí ilẹ̀ Amẹ́ríkà bí wọ́n ṣe sọsẹ́, bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto. Gẹ́gẹ́ bí Akíntáyọ̀ Nathaniel bí wọ́n ṣe sọ, wọ́n ní Gumi is a gang master for those people. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Olùrántí Adẹ́nìkẹ́, àwọn ní Gumi fell in the bathroom and had brain damage lójọ́ máa sọ ìsọkúsọ tí ń sọ yẹn. Grace Ọláyẹmí Àrẹ̀mú, àwọn ní Ọlọ́run nítorí agbára rẹ̀ sì wà síbẹ̀, agbára rẹ̀ sì wà síbẹ̀. Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ sọ pé ẹni tó bá ní wá lára ni a ó ní lára. Ọlọ́run ò, nítorí pé o ní májẹ̀mú rẹ ni ìwọ kì yóò dá. Fún ìdí èyí, bá wa béèrè ẹ̀mí gbogbo àwọn tó ní Nàìjíríà lára lórílẹ̀‐èdè Nàìjíríà, béèrè ẹ̀mí wọn ní kíákíá kí ó fa ìjọba wọn ya pẹ́rẹpẹ̀rẹ, kí àlàáfíà kó lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Grace Aremu nìyẹn. Taiwo Adékúnlé, àwọn ní when you cut off snake's head, what else did you expect the other body doing? The hypertension will kill Gumi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Adékúnlé nìyẹn. Fateru Adémọ́lá, àwọn ní this man called Gumi must lose his life in this battle. Adédayọ̀ Ọmọ́tádé, àwọn ní mi ò fara mọ́ ohun tí bàbá yìí sọ jàre. Ó fi hàn wípé bàbá yìí gan ọwọ́ wọn wà lára àwọn ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ètò ààbò tó ti mẹ́hẹ̀. Alárápẹ́ Idris, àwọn ní Gumi máa parun kẹ́yìn ni o tí kò bá pa ẹnu rẹ̀ mọ́ kí ó sì jáwọ́ nínú iṣẹ́ àfẹ̀míṣòfò. Àwọn Saudi Arabia gan sọ wípé olórí agbésùmọ̀mí àfẹ̀míṣòfò ní Gumi lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló tún wáá kù? Tinúkẹ́ Sofiat, àwọn ní Gumi ní president Nàìjíríà ló ṣe ń pàṣẹ kí wọ́n dá Amẹ́ríkà lọ́wọ́ kọ́, ẹni tí tó yẹ kí wọ́n lọ gbé lẹ́yẹ ọ̀sọ́kà, nítorí ó ti hàn sí gbogbo ayé pé onígbọ̀wọ́ agbésùmọ̀mí ni Gumi, ó sì máa ṣe àgbákò kó máa bá a bọ̀. Gẹ́gẹ́ bí Mr àbí Àtinúkẹ́, Mrs Àtinúkẹ́, bí wọ́n ti sọ tiwọn nìyẹn. Mọ́sádolúwa Emmanuel, àwọn ní Baba don't want the thing to end. It's like the Baba is among the dàlúrú dàlúrú people. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà lẹ ti ń gbọ́ tí a mú wá fún yín yẹn lórí ọ̀rọ̀ tí Gumi, lórí ọ̀rọ̀ tó sọ Nípa àwọn agbésùmọ̀mí tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣèkọlù sí ní alẹ́ ọjọ́ Kérésì. Mo wá fẹ́ kí ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí n mú fídíò yìí wá fún yín. Mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí, torí pé ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa gbọ́, tó yẹ kí gbogbo wa mọ̀ ní ká sì fi sọ́kàn, torí pé ọ̀rọ̀ náà lágbára o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọjọ́ kan gbogbo wa ni ká mọ̀ wò wípé ṣé ó ti dọ́dọ̀ wa ni, ṣé ó ti délẹ̀ Yorùbá ni, ṣé ó ti ṣègbà ni? Ó lágbára o. Ẹ jẹ́ á jọ wò ó, ẹ jẹ́ á jọ gbọ́ gẹ́gẹ́ bí ó sì tẹ̀ wá lọ́wọ́.
Ṣé bá ṣe máa pa wá lọ lè lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yẹ èèyàn, mo fẹ́ kẹ́ mọ bá ń pín lógúnlógún, kẹ́ mọ bá ń pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ sì mọ fi èròǹgbà yín ràn ní abala àríwísí o. Tẹ́ bá sì gbàgbé, lánàá òde yìí náà kan náà ni Donald Trump, ìyẹn ti ààrẹ orílẹ̀‐èdè US o, tí wọ́n ṣe ọṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí o. Bẹ́ẹ̀ náà sì ni àwọn èèyàn náà sì ń kígbe o wípé fóònù tí àwọn ọmọ ológun Amẹ́ríkà jù o, wípé ó mọ̀ bá àwọn agbègbè kọ̀ọ̀kan jẹ́ ní ìpínlẹ̀ Kwara o, wípé ó sì dá àwọn ẹ̀mí àwọn èèyàn légbodò, wípé kí ló dé tó ṣe jẹ́ pé ìpínlẹ̀ Kwara gan-an ni àwọn àtìláwí rí sí o? Kí ló dé tẹ́ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ jù ìpínlẹ̀ Kwara ni o? Wọ́n ti kó èèyàn 7 náà ní ìpínlẹ̀ Kwara o. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹlòmíràn sì faraṣọṣẹ́ yánnayànna o. Wàhálà lámọ̀ tún ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ mọ̀ ni àwọn agbénipa, àwọn jàǹdùkú ìmọ̀mọ̀ tún ti wọ ìpínlẹ̀ Kwara lánàá òde yìí o. Èyẹ ní ọjọ́ Friday, ọjọ́ kejì ọjọ́ ọdún Kérésìmesì, ó mọ̀ ní àwọn agbénipa ìmọ̀mọ̀ tún ti wọ ìpínlẹ̀ Kwara. Èyẹ ní Àdánlá Community ní Ìgbàjà Ward 2, Ìfẹ́lódùn Local Government Area àti ìpínlẹ̀ Kwara. Ó mọ̀ ní àwọn agbénipa ìmọ̀mọ̀ ti wọ inú ilé wọn tí wọ́n sì dà wọ́n rí gbòòrùgbò, fi tipátipá kó àwọn èèyàn wọnú gbó. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn mìíràn náà wọ́n sì fi ara gbọ́ ọgbẹ́ yánnayànna o. Gẹ́gẹ́ bí a ṣe rí gbọ́ nínú ìwé Sahara Reporters wípé wọ́n kó àwọn ènìyàn. Ìṣẹ̀lẹ̀ yìí náà ṣẹlẹ̀ ní ọjọ́ Friday ní gẹ́gẹ́ bí aago 7 ìrọ̀lẹ́ o. Ó ní ìṣẹ̀lẹ̀ láabi yìí náà mọ̀ ṣẹlẹ̀ tí àwọn agbénipa tí wọ́n sì wọ inú ìlú, tí wọ́n da ìlú rú o, tí wọ́n sì ń yìnbọn kẹ̀kẹ́ o, kẹ̀kẹ́ o, kẹ̀kẹ́ o dédé, tí wọ́n sì wọnú ilé àwọn èèyàn, tí wọ́n sì ń fi tipátipá kó wọn kiri o, tí wọ́n sì ń fọ́ wọn ní ìfọ́tí, tí wọ́n fi kó wọn lọ o. A tún rí gbọ́ ní àná òde yìí o wípé wọ́n wá kó wọn ní dédé bíi aago 7:30 o, tí wọ́n sì ti sọ ìlú tó láyọ̀ di ìlú àwòrò, tí ara sì ń ká àwọn èèyàn o. Bẹ́ẹ̀ náà ni ọmọ kékeré kan ó sì farapa yánnayànna, tó fi jẹ́ wípé ẹsẹ̀ ayé ẹsẹ̀ kan ọ̀run náà ni ọmọ náà mọ̀ sí wa, tí ó sì ń gbàdúrà fún ẹ̀mí rẹ̀ o. Ẹ̀yin èèyàn, lọ́jọ́ kejì ọdún èé, ọlọ́mọ̀mọ̀já sọdún ṣe o. Tẹ̀sí ti mọ̀ wípé àwọn ṣe aláàbí yìí, wọ́n ti sọ pé àwọn ò ṣọṣẹ́ lọ́jọ́ ọdún o. Aláṣẹ wọn náà ń ṣe yìí o, tí wọ́n sì ń pa àwọn èèyàn yánnayànna, tí wọ́n sì ń kó wọn kiri bí ẹran. Ọlọ́mọ̀mọ̀já sọdún ṣe o. Ṣé àbí ṣé àtún wá sọ pé àlè sọdún ní báyìí o? Bẹ́ẹ̀ èèyàn 7 ọ̀tọ̀ọ̀tọ̀ mọ̀ ni àwọn ajínigbé ìmọ̀ tó ti kó lọ, tí àwọn ẹlòmíràn sì fi ara gbọgbẹ́ yánnayànna o. Àwọn 7 ọ̀tọ̀ọ̀tọ̀ yìí mọ̀mọ́ ti bọ́ sí ọwọ́ àwọn ajínigbé, ọwọ́ àwọn apanilẹ́kúnjayé yìí. Èèyàn ní ọjọ́ kejì ọdún ọmọ ni wọ́n mọ̀ ṣe ìṣẹ̀lẹ̀ láabi ní ìpínlẹ̀ Kwara o. Gẹ́gẹ́ bí ìwé tá sì fi rí gbọ́ wípé a ò tí ì gbọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu àwọn aláàbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ò ṣe ìwádìí ohun gbogbo dájú láti fi wá ibi tí wọ́n kó àwọn ènìyàn tán jí gbé lọ sí o. Pé o gbogbo ìgbìyànjú wọn láti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Kwara ìpè pàbó mọ̀ ló mọ̀ já sí o. Ẹ̀yin èèyàn, èè ṣé bá ṣe mọ́ bá lọ rè lórílẹ̀-èdè Nàìjíríà, nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tí ò sówó tẹ́lẹ̀, tó tún wá ń béèrè ransom, tẹ́lòmíì kò tí ì jẹun kánú. Ó fẹ́ kẹ́ mọ bá ń pín in lógúnlógún, kẹ́ mọ bá ń pín in lọ́gbọ̀nlọ́gbọ̀n, kẹ́ẹ̀dẹ́ mọ́ fi èròǹgbà yín ràn ní abala àríwísí. Ìlérí tiwa là ń múṣẹ fún yín gẹ́gẹ́ bí a ṣe ṣèlérí fún yín pé àní jẹ́ kí tí yín di bẹ́ẹ̀ ni àlẹ́ ní jẹ́ kójú yín fọ́ sí gbogbo nǹkan tó bá ń lọ ní orílẹ̀-èdè wa, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún ẹ̀yin tí ẹ bá ń ṣe alábàápàdé ìkànnì wa fún ìgbà àkọ́kọ́, ẹ dákun, ẹ tẹ follow button, kẹ́ like, kẹ́ dẹ̀ máa share. Aago kélébé kan náà ń bẹ nísàlẹ̀, òun náà pè ní notification button.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí.
Oògùn ọ̀pá ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pá ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tán síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 Blood Tonic, èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ìjẹ́ wọ́n tiẹ̀ ń làkàkà nípa ọgbẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid, èyí tá a mọ̀ sí oyún ìju. Ikùn rẹ̀ gbẹ̀ndù yìí, wọ́n á máa rò bóyá ó máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn ló dẹ̀ ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbáwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa S2 Ultimate Herbal International Limited wà ní number 38 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn, àtẹ̀ká wa tó wà ní Asurat Royal Plaza, Asunlẹ̀, Ìbàdàn. Ẹ pè wá láti request fún èyíkéyìí product wa tẹ́ bá fẹ́: 0790153 tàbí 08064000204. Diaspora number wa +353 894982845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
More music.